Ojoojúmọ́ tó bá ṣí social media, wàá gbọ́ case ọlọ́pàá kan bí kejì. Nígbà tá a bá fogún ọdún pilẹ̀ wèrè, ìgbà ogun la tó fẹ́ ríran wèrè wò ní pópó. Ìgbà tá ẹ bá fogún ọdún tún ọlọ́pàá ṣe, ìgbà wo la tó fẹ́ jàǹfààní ọlọ́pàá gangan? Ọlọ́pàá tó yẹ kó mọ̀ dáàbò bò yàn, wọ́n wá ń kó gìnì.
Kéèyàn rí wọn, kéèyàn kínú èèyàn dùn, kéèyàn kí wọn dáadáa.
Wọ́n ti kọ́ lórin, wọ́n ti sọ lọ́rọ̀. Tó bá ti rí black oró pé tètè mérè kíní kankan ti kọ́ lórin, ń bẹ̀ ń bá ọlọ́pàá tẹ́rù ń bà mí. Mo ń drive lọ ní ọ̀nà Old Abẹ́òkúta Expressway, mọ́tò náà sì ń tẹ̀lé mi, bẹ́ẹ̀ ló ń flash iná, lẹ̀rù ń bà mí. Mi ò ṣáà dúró, á fẹ́ overtake mi, mi ò dúró. Nígbà mo débi Dọ̀pẹ̀mú under bridge, mo bá park níbi mo ti rérò, mo bá ṣílẹ̀kùn lẹ́sẹ̀kẹsẹ̀. Kí ló dé? Kí ló dé? Ló bá park, ẹ̀rọ kan fẹ́ ya war film ní Spartacus lè máa rò pé fẹ́ yà. Ló bá bẹ̀rẹ̀ kí ni kankan, "We are trying to stop you." Mo ní, "I can't stop, I don't know you."
Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí yín 2019 yẹn ló jẹ́ kémi gangan mọ̀ yín pé Lanre Adédiwúrà, torí lóòótọ́ ó lọ viral.
Ó ní popular place kan ní opposite Abẹ́sán, pé bẹ́ẹ̀ ní Gate bus stop. Àwọn buses máa ń dúró síbẹ̀ tó máa ń gbèrò normally. Mo wá rí ọ̀rẹ́ mi kan tá a jọ lọ university, Ọ̀túnba. Ah, mo kàn wind down ní, mo park sí bus stop yẹn. Ọ̀túnba alpha ní kankan, ọ̀rẹ́ mi bá mi gbé ọ̀rẹ́ mi olóyún yìí dé Yànà Pàjá, ibo ló ń lọ? Mo náà gbà ní, mo dẹ̀ ní kó lóyún yẹn wọnú mọ́tò mi. Bí mo ṣe bẹ́ẹ̀ ni pé kí n pa ignition bá, ó lock aṣọ mi mọ́ steering. Ibi tí mo ti ń struggle, tí mo Obìnrin tí mò ń du ẹ̀mí mi báyìí, tí máa jára mi bàbá yìí, elbow tó gbé báyìí, imú olóyún yẹn ló gbé lọ, imú olóyún yẹn bẹ́jẹ̀ ni.
Ní ọlọ́pàá obìnrin.
Bí mo ṣe mú fóònù mi nìyẹn, mo kàn go live lórí Instagram straight ni, Nigerian sí ṣe mo bẹ̀rẹ̀ sí í ṣe fídíò. Bó ṣe rí pé mo bẹ̀rẹ̀ sí í ṣe fídíò yẹn báyìí, kí n tó wẹ̀yìn báyìí, wọ́n ti woman yẹn ti pounce lórí olóyún inú mọ́tò, ti bẹ̀rẹ̀ sí í na olóyún yẹn, tó yẹ pé wọ́n ní láti rescue olóyún yẹn bọ́lẹ̀ inú mọ́tò pẹ̀lú ẹ̀ ni. Àwọn èèyàn wá ń pariwo ní fídíò tí wọ́n àwọn passers by ṣe ń pé ó ti ń yaṣọ mọ́ rẹ̀ lọ́rùn o, ó ti ń yaṣọ mọ́ rẹ̀ lọ́rùn o. Thank God those videos, those moments were covered.
láti fi Implicate probably pé ẹ náà òun.
ṣe wọ Station padà báyìí, wọ́n change story yẹn ni, wọ́n tún bẹ̀rẹ̀ sí ní nà wá sí pé na una tear police woman uniform, you get mind. Mo wo DPO yẹn báyìí pé, "Sir, the way you see me, do you think I would do such to a woman nǹkan kan, let alone a police woman?" Kìíní kan bóyá ní charge them to court. Ìgbà tó ibẹ̀ náà lọ ti sáré tọwọ́ bọ̀ wọ́n wí orúkọ ọ̀rẹ́ mi, wọ́n change ẹ̀ láti Awóṣòro sí Nwóṣòro. Èmi ò mọ̀ pé strategy ní Nwóṣòro yẹn. Bá ṣe àtolóyún àtèmi àtọ̀rẹ́ mi, àwọn bíi méjì.
Despite pé olóyún yẹn ń bleed.
Olóyún yẹn náà tẹ̀lé òun náà, ó sun prison mọ́jú o. Bá ṣe sun kirikiri mọ́jú nìyẹn. Macaroni was very instrumental then, òun ló ń gbé family mi kiri nǹkan kan. Mo fẹ́ lè sọ pé gbogbo stress ìgbà yẹn gan ló affect daddy tí a fi tètè mọ̀ pé site wọn ti ń lọ, you understand? So later kó tó sọ fún wa pé ojú ọ̀wọ́n ó dàbí ìgbà tó yẹ pé shadows ló ń rí, time ti lọ. Glaucoma kẹrì ò ṣe treat, it can only be managed. So gbogbo period yẹn ṣá, wọ́n ṣá help me. By the time ta dé Kirikiri la realize pé wọ́n deliberately change orúkọ yẹn from Awóṣòro.
So that àwọn tó bá ń wá wọn wá, wọ́n á ní there is no name.
Wọ́n ní kò sí orúkọ tó ń jẹ́ Awóṣòro ń bí. Wọ́n á sọ fún wọ́n ti ṣe naming mi fún ẹbí nìyẹn o. Nwóṣòro tó gbé ẹwọ́ bí ló máa gbé ẹ jáde o. Tó bá lọ sọ pé Awóṣòro lórúkọ ẹ, ò lè jáde o. So it was in the prison I saw so many things, despicable things tí ọlọ́pàá ti ṣe fún àwọn mẹ̀kúnnù.
Àríṣà ọlọ́pàá.
There's a case of one young boy, ọmọ yẹn minor ní, bóyá 15, 16, 17 years. Ọmọ yẹn ní wọ́n change age mi ni, mi ò tí pé 19. Reason tó yẹ change age ẹ̀ ni pé kó má bàa lọ juvenile prison.
Kó lè lọ prison àwọn àgbàlagbà.
How can you be that heartless and inhumane? So ẹ má jà parọ́ tanra wa, Ọlọ́run ọba nìkan ló lè kó wa yọ. Ìwọ tó bá wò ó pé mò ń lo iPhone 11, pé kò bá status mi mu, lọ ra 15 fún mi, màá gbà. Mi ò ní sáré àsápajúdé kí n pè bí mọ́nú pé torí mo fẹ́ ra iPhone 15, pé torí mo fẹ́ káwọn èèyàn rí pé mi náà ń grow. Ibi tí n bá tó mo tó, nǹkan tí n bá tó mi ò ní tó. Ìwọ kọ́ mo fẹ́ live life mi fún. Ibẹ̀ ló ti ń dín pẹ́lú mi lọ ń gba mọ́tò hire purchase, nǹkan tó mọ̀ pé ò lè rí san padà.
Àtúnwá dẹ̀ tẹ́.
Tí mọ́tò tí mò ń lò bá tẹ́ lọ́rùn, ra Benz. Ah, wọn kọ Benz, wọn.
Wọn kọ lẹ́dàá mi mọ́ Benz, wọn.
Wọn ọlẹ́dàá mi sọ pé òun ò rọ̀ mọ́ Benz.
Rọ̀ mọ́ Benz.
Ó fẹ́ lo Benz, ẹ ṣàánú mi, mo need help.
Help me.
Ẹ jẹ́ n send haza. I produce Àpasáyé 2018, àná 1.7 million, àpá 700,000 padà.
Àpasáyé gan nìyẹn.
Àwọn pààyàn sáyé o. Adébáyọ̀ ta mọ́tò, kò sí nǹkan tí ó ta láti ya Àgẹ̀ṣinkólé.
Wọn sọ bẹ́ẹ̀ lórí
Kò ń ṣe gbìyànjú ló lè ṣe, mi ò lè take risk rẹ. Ah, iná tó ti jó ní rí ni nígbà bá ta mọ́tò tí mo yaṣẹ́ tán tó wò ńkọ́.
Yorùbá sì ní iná ìsìsì.
Olúwa fún mi kì í jó ní lẹ́ẹ̀mejì, màá tún wá lọ máa mú ọ̀kadà.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò Oyinmọmọ náà la wà. Fún gbogbo ẹ̀yin tí ẹ ṣẹ̀ darapọ̀ mọ́ wa, àti ìlọjìnà àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ṣe mọ̀ wípé nígbà tí mo dé sórí ètò, mo sọ fún yín, mo ní ọ̀dọ̀ àwa ọ̀dọ́ là ń lọ léni. Ipa wo gan làwa ọ̀dọ́ ń kó lẹ́nu iṣẹ́ tá à ń ṣe nínú ayé? Nọ́mbà àwa ọ̀dọ́ kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn. Téèyàn bá wo statistics Nigerian population lénìí, mo rí i pé nọ́mbà wa pọ̀ gan-an. So you people have to listen to us. Ẹ ní láti gbọ́ nǹkan tá a fẹ́ sọ, ẹ ní láti fi wá sí decision table making, káwa gan lè contribute. Ẹ̀yin wá lórí ètò léni, arákùnrin kan ni mo gbé wá fún wa. Arákùnrin kan máa kọ́kọ́ sọ yẹn náà, torí mo mọ̀ pé tí n bá ti ń fún yín ní clue, ẹ ti máa lọ sọ́wọ́ wájú, ẹ ti máa gẹ, ẹ má ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. Ẹ̀yin èèyàn mi lórí ètò yìí mọ̀mọ́, ọ̀jọ̀gbọ́n ni wọ́n, wọ́n kàwé, wọ́n lọ́gbọ́n orí, wọ́n dùn ún wò lọ́kùnrin, wọ́n tó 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 báyìí ni mo ṣáà ń wò wọ́n látàárọ̀ pé àá kò ní sí kọkùnrin tó wọ white, ẹ mọ̀ pé àkọ́ṣẹ́ ló ń ṣe. Ẹ̀yin wa lórí ètò yìí, arákùnrin Lanre Adédiwúrà tí wọ́n jẹ́ olùdarí eré àti òṣèré eré àgbéléwò ni mo gbé wá fún wa lórí ètò. Ẹ káàbọ̀ sà, ṣe wà dáadáa?
Ẹ ṣeun. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, a dúpẹ́ lọ́wọ́ adániwáyé tó dirí ẹwà fákòkò tí ò fi ní ráìvà. Òun náà la máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Lóòótọ́ kò rọrùn láti rọmọ inú èkùrọ́ ṣòróró. Mo tún dúpẹ́ lọ́wọ́ àwọn òbí mi náà. Ju gbogbo ẹ lọ, ẹ̀yin tèmi nílé lóko ní ìrìn àjò, orúkọ tèmi ni Ọlárìnwájú ọmọ Adédiwúrà, ọmọ onífẹ̀ẹ́ òye lágbo ìfẹ́ òdáyé ibi ojúmọ́ gbé kọ́ ọmọ àìdúró kí wọ́n lé baba tó bí ń lọ́mọ, àìbẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òye lágbo sọ́ngà sọ̀ǹtò báyìí là kí wọ́n nífẹ̀ẹ́ òtólú ìpè ọ̀ ní ẹ̀rù jẹ̀jẹ̀.
Tọ́.
Ẹ ṣeun.
Ìyẹn náà a ti mọ̀ wípé ọmọ inú ilé ní ọmọ inú yàrá báyìí tó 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 yẹn báyìí ni. Ẹ fún Ọmọ ní ẹ̀yin ò lè jẹ́wọ́ gẹ̀kọ́, you cannot be crawling the wall up and down.
Bí akẹ́pẹ́ mi lọ́mọ onílé.
Fún àfihàn àwọn tí wọ́n tí mọ̀ yín dáadáa, àmọ́ wípé ẹ ti báwọn èèyàn sọ̀rọ̀ lórí ètò lóríṣiríṣi, àmọ́ àwọn èèyàn kan á sì wà tó yẹ pé àbọ̀bọ̀ yìí mo mọ̀ aṣọ́ọ̀rẹ́ ṣọ́ọ̀rẹ́, ẹ jẹ́ àyànnàná Lanre Ọlánrewájú Adédiwúrà fún wọn.
Ó dà, Ọlárìnwájú Adédiwúrà jẹ́ olùdarí eré, òṣèré orí ìtàgé, olùkọ̀tàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kódà mò ń kéwì. Àwọn nǹkan tí mò ń ṣe ní bẹ́ẹ̀ bá ti wo sinimá àgbéléwò tí àwọn olóyìnbó ń pè ní telenovela, èyí tí wọ́n pè ní Wúrà Wúrà series, èmi ni Olúmídé Kùtì aka Cobra tẹ́ ẹ wò nínú sinimá ọ̀hún. Inú mi dùn láti wà níbí lọ́jọ́ tó ní.
Tó Yorùbá yìí ó tiẹ̀ ó ṣàna. Àwọn èèyàn máa wọ̀ pé àwọn youth àti sọ àṣà rárá, àṣọ àṣà àfẹn tó bá fẹ́ dẹ́sgí. Ó dà, Ọlárìnwájú Adédiwúrà, mo mọ̀ wípé àti ń bàbọ̀ ó ti ṣe díẹ̀. Téèyàn bá ní kéèyàn kà ní méní méjì mẹ́ta, iṣẹ́ téèyàn bá ń ṣe tó ti kọjá 20 ọdún, ó ti làmì laaka. Ìrìn àjò 20 ọdún, ẹ bẹ̀rẹ̀ láti eléré orí ìtàgé, ẹ wọnú àti gbé iṣẹ́ kalẹ̀ gẹ́gẹ́ bí producer, ẹ tún mú lọ bí directing. Èwo lẹ fi bẹ̀rẹ̀ àti pé èwo ló lówó lórí jù?
Ẹ wo, ẹ má jẹ́ n parọ́ tàn yín, kò séyìí tí ò lówó lórí. Bó bá ṣe wọn adániwáyé ló ṣe lè pín. He is the one that shows mercy. Bó bá jẹ́ olùdarí eré ni ẹ́, tọ́nà bá ti ṣá mí sí, ó ṣeé ṣe kó lówó lórí ẹ̀ ju òṣèré. Òṣèré mi sì ń lówó ju olùdarí lọ, bá a bá ṣe pín sí ni. Ẹ lè fi olùdarí eré tó ń darí eré tó wà lórí social media fi wé àwọn bíi Kúnlé Afọláyan tó ń ṣe global project, Kẹ́mi Adétìbá, Jáde Òṣìbẹ̀rù, Yẹmí Morafa, di méjì, gbogbo wọn bẹ́ẹ̀.
Jáde
Bẹ́ẹ̀ actor náà tún yàtọ̀ sí actor. Àmọ́ ní tí n bá fi ara mi ṣe àpẹẹrẹ, iṣẹ́ òṣèré ṣíṣe ó mú wọlé fún mi ju iṣẹ́ olùdarí lọ, torí èmi mo jẹ́ ẹnìkan tó jẹ́ wípé ọlọ́fin tó tó ni mí. I'm a perfectionist. Àkàìmọye ìgbà ni mo ti wọnú oko gbèsè Lórí wípé mo fẹ́ darí eré, torí mo fẹ́ ṣe Bó ṣe yẹ kó rí, tí máa ti tọwọ́ bọ owó ara mi wípé mo fẹ́ fi jẹ́ kí iṣẹ́ yanjú.
Kéèyàn ṣe kó kó dáa, kó yanjú.
Mo sì wo bí àwọn ọmọ mi ṣe ń dàgbà sí i, mo lè máa ṣe eléyìí títí, ọ̀nà wọn mo lè gbà tí oúnjẹ mẹ́ta ò fi ní di méjì ọ̀kan mọ́ wọn lọ́wọ́.
Tàbí ẹyọ kan gan.
Mo fi ẹ̀ta kún èjì pé, ah, iye tí mo fi ń lo oṣù 3 lórí iṣẹ́ kan gẹ́gẹ́ bí olùdarí eré, torí mo fẹ́ ṣe post production tí actor máa ti ṣe bíi 10, bóyá kí gbogbo àkójọ máa kọjú sí kámẹ́rà yìí o.
Kájọ máa ṣe.
And I've been an actor's trainer láti ìgbà ìwáṣẹ̀. I mean, for 25 years I've gone into different things. Mo ti go into broadcasting rí, tèmi náà ń ṣe olóòtú ètò nǹkan kan báyìí. Mo fi wá switch 2 years ago fully pé bẹ́ẹ̀ bá ti ń gbére yín wá, ẹ lọ́ọ́ máa wólùdarí fún èmi, fẹ́ act ni o. Bẹ́ẹ̀ mo ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò yìí. Mo ti ní experience as an actor severally. Mo ti ṣe Jenifa's Diary, mo ti ṣe The Johnsons, mo ṣe Two Sides of a Coin. Kò sí èyí tí mi ò ṣe.
Ní àwọn tó ní Gẹ̀ẹ́sì àti Yorùbá.
Àmọ́ èyí tí bẹ́ẹ̀ ni Àmọ́ èyí tí àwọn èèyàn fi wá wò ó pé, ah, ń bọ́ ń bọ̀ bọ́ ìwà látijọ́ ìta àríwò, òun ni Wúrà tí mo ṣe yìí. Lè oníkálukú fún wa pariwo, ah, bọ̀bọ̀ yìí àwọn sì yóò dẹ̀ jọ Gabriel Afọláyan o.
Èmi ò rò bóyá àwọn ò rí yín wò. Èmi rò bóyá olùdarí eré yẹn ló gbé nǹkan kan táwọn èèyàn ò sábà rí nínú yín jáde. Ṣe mọ̀ pé ọ̀tọ̀ ni pé kéèyàn ní, ọ̀tọ̀ ni pé kéèyàn kan wá ignite ẹ̀, kó ṣáná sí i, kó jẹ́ kó spark.
Ṣe rí, I wasn't doing badly pẹ̀lú iṣẹ́ olùdarí eré ní ṣíṣe o. Ẹ má ṣì mí gbọ́, àmọ́ mi ò rí big budget bí àwọn tó ní big budget ṣe ń ṣe.
Ṣe ṣe.
Irú idea tèmi jẹ́ ní irú èèyàn tèmi jẹ́, big budget ló lè work fún mi, torí bẹ́ẹ̀ bá fi 1 million lọ mí, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láti máa gather equipment pẹ̀lú owó yẹn ni. Ẹ jọ, èló gan lẹni tó níṣẹ́ fẹ́ pa padà lórí social media ń gbò bá fi 1 million gbẹ equipment? Ṣe rí pé big budget ni mo need láti wá. Big budget ò wá, kò yọjú. Mo ní láti wá wọ̀rọ̀ kan fi ṣàdá ni mo fi switch. Ó sì pé mi, Ọlọ́run bá sì ṣe àmì sí. Mo sì ṣe Wúrà, mo ṣe Ìtura, àyídẹ́gbà.
Ṣé Wúrà yẹn, ẹ lọ fún audition àbí wọ́n ti rí iṣẹ́ yín, wọ́n pè yín?
Ah! Audition bíi mẹ́sàn-án ni mo ṣe.
Fún Wúrà?
Fún Wúrà. Kódà ó tó ìgbà, ó tó stage kan bẹ́ẹ̀ pé mo ti pinnu pé wọn lè, mo ti yáàfin pé wọn lè pè mí mọ́.
Yááfì
Ńgbọ́ ṣíwèé ìrántí kò mí, mo wà lórí Ìtura ńgbà yẹn ni mò ń yaṣẹ́ lọ́wọ́ lọ́pẹ́ mi pé congratulations in order. Ah, mo wá wo Wúrà, mo ní, "Màmá ṣe iṣẹ́ ìbí ẹni òṣìṣẹ́ rí ni o, àfi bí ẹni ò rọ opportunity rí ni." Mo fi go all out ni pé eléyìí àfi ṣiṣẹ́. Mo sì dúpẹ́ lọ́wọ́ adániwáyé, torí kì í ṣe mímọ̀ ṣe mi. Ọ̀gọ̀rọ̀ èèyàn ló ti ṣe jù bẹ́ẹ̀ lọ tá yóò rí. Mo sì ṣe, Ọlọ́run sì kí lẹ́yìn pẹ̀lú àmì, ó sì di àgbéléwò, gbogbo èèyàn sì fẹ́ràn mi. Mo wá gbàládùra wípé gbogbo nǹkan tí mo fi ń mú ọmọ aráyé, èṣù ẹ̀ṣẹ̀ ò ní babẹ̀ jẹ́.
Àmín.
Wọn wá ní tẹ̀yàn ní jọra mi lójú lójú wọn.
Àmín. Àmì mi gan bá yín ṣàmì, mo gbé tó àdúrà mi. Ẹ wá jẹ́ kí n béèrè lọ́wọ́ yín, ṣé iṣẹ́ eré àgbéléwò, tíátà, home video láti ilẹ̀, ṣé nǹkan tó wù yín àti ṣe nìyẹn, àbí wọ́n ń gbà tá à ń dúró délé jẹ́ kárápálá wọ̀ bí kí lè kà jáde ní iléèwé ẹ̀kọ́ gíga?
Èmi ò mọ̀wé, olódò paraku. Èmi tí mò ń kiri ata lẹ́kọ̀ọ́, aláta, ìyá aláta, ọmọ ìyá aláta ló ń pè mí. Ata nìyá mi ta, máa ń kiri ata ń gbà ẹ̀ ni. Mo kiri ata ní ọjọ́ náà lọ́hùn, mo wá ríbi tó ti ń ṣe audition ní FAD Production. In fact, mo bá ìyàwó wọn ṣiṣẹ́ recently. Mo wá gbé pàǹṣàrà sílẹ̀, lèmi náà bọ́ síbẹ̀, mo fẹ́ ṣe audition. Abọ́lọ̀ ṣe wọ́n gbà á, wọ́n mú mi. Kódà role tán fún mi, major role ni. Ìdí script tí mo gbé jáde, ogun yẹn ti ń celebrate mi, "Ah, ọmọ ọmọ aláta, ah, ó ti gba major role." Producer kan sì dé pẹ̀lú ọmọ ẹ̀. Ẹni tó ń coordinate audition sì pè mí wọlé, ó gba script lọ́wọ́ mi, ó sì gbéwèé pélébé bíi mẹ́ta fún mi. Bó ṣe gba role lọ́wọ́ mi nìyẹn o. Mo sunkún lọ́jọ́ náà lọ́hùn. Mo sì sọ fún ọkùnrin náà pé ọjọ́ kan ó bẹ̀bẹ̀ fún ògo mi. Nǹkan tó jẹ́ ń pinnu pé acting ni mo fẹ́ ṣe lọ́dún náà lọ́hùn nìyẹn. That was 1998, January. February mo gbéra, before ọjọ́ ìbí mi mo lọ register. Kí ìyá mi dáríjì mi, olówó sọnù, owó ata mo lọ fi register.
Ṣọṣẹṣẹ ń gbọ́ ni.
Wọ́n ṣe mọ gbọ́ ní báyìí, mo sọ láti jọ́ yìí, àwọn wọ́n ti gba èyí tó jù bẹ́ẹ̀ lọ.
A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àdúgbò lọ́wọ́ àdániwáyé.
So owó àtàmọ̀mọ́.
Owó àtàmọ̀mọ́ mo lọ fi register.
Òun dẹ̀ ló di Lanre Adédiwúrà.
Òun ló di Lanre Adédiwúrà lọ́jọ́ tòní.
Tọ́, àdúpẹ́ lọ́wọ́ náà. Ó dà, bọ̀dá Lanre, lẹ́nu iṣẹ́ yìí, àwọn colleagues yín, a mọ̀ pé púpọ̀ nínú wa ti explore débi pé a ti ń fi social media ta àwọn ọjà wa. Àwọn èèyàn á dẹ̀ máa sọ wípé, ah, bí tibitire la dálé ayé, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn àgbàlagbà àtọ̀rọ̀ àwọn Yorùbá, pé bí social media ṣe ní dáadáa ẹ̀ náà ló láì dá ẹ̀. Torí ẹ̀, àwọn èèyàn wá categorize, ẹ jẹ́ kí n lo ọ̀rọ̀ yẹn pé, ah, gbogbo àwọn actor o, they don't know when to draw the line, especially lórí nǹkan tó ń gbé wá sórí social media. Ṣé èròǹgbà yẹn náà ó bá yín dọ́gba, àbí kí lẹ rò wípé ó yẹ ká máa lo social media yìí fún, knowing fully well pé it is a global village?
Ẹ wo, ẹ kò sí àní-àní wípé gbogbo wo lè sùn ká kọrí síbi kan náà. Amọ̀wà ìwú jura wa lọ, ìkan sì jọ wá lójú jura lọ. Ṣẹ́rí ẹlòmíì, bí wọ́n bá shut social media down, á gba drip, torí ibẹ̀ ni gbogbo ìgbésí ayé ẹ̀ wà.
Lórí dáadáa.
Ẹ kì í ṣe lórí dáadáa nìkan, gbogbo ilé ayé ẹ̀ pátá, scanner ilé ayé ẹ̀ bá orí social media ló wà. Kódà orí social media ẹ̀ ló ti ń jẹun, ló ti ń mu, orí social media ẹ̀ ló ń sùn sí. Drawing the line is a choice. Èmi mo mọ nǹkan tí mo fẹ́ káwọn èèyàn mọ̀ nípa mi. Mo máa ń sọ ní gbogbo interview, I'm a married man, mo lọ́mọ méjì, mi ò fi bò. Àmọ́ mo decide pé láti gbà tí mo ti di ìlú mọ̀ọ́ká, mo ti decide láti mú family mi kúrò lórí social media. Yàtọ̀ sí Facebook tí mi ò ti ráyè láti lọ edit and all that. Wọ́n ṣe gbogbo èèyàn ló gbọ́dọ̀ mọ bó o ṣe rí àti bó o ṣe tó àti bó o ṣe tó. Kò ń ṣe gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ lèèyàn ń gbé wá sórí social media. Social media tí ó ti bẹ́ lómi láyé jẹ́ jìnnà ju nǹkan tí ẹnìkan lè tún ṣe lọ.
Lóòótọ́.
Ọ̀tọ̀ ní pé kó sọ pé àwọn kan arógo ṣáájú ológo tó máa ń rí èèyàn ní physical. Social media náà, in fact, èèyàn lè mọ next move ẹlòmíì ṣáájú ẹ̀. You tell your location, you tell, I mean, it's not bad when you update people, because social media táyìn rí yẹn náà, ó ti help irú àwa yìí, torí bí ò bá ṣe ti social media ni, bóyá wọn ò bá ti pẹ́ sẹ́wọ̀n báyìí. Live tí mò ń ṣe lọ́jọ́ tí àwọn ọlọ́pàá harass mi ní 2019, òun ló go viral tí mi ò fi jù sí Kirikiri.
Ẹ dé Kirikiri.
Mo débẹ̀ o, títí kan olóyún lọ́dún náà lọ́hùn. Kódà mo ti ní PTSD tí n bá ti rí ọlọ́pàá dé ni. Bóyá kó mọ̀ tiẹ̀ mọ́ gbébọn rìn gan, torí the sight of the gun itself will put you under tension. Kò má ní nǹkan kan tó wà implicating, ẹ̀rọ àti máa bẹ́ẹ̀ pẹ̀lú kí nìkan máa táwọn kan bá tiẹ̀ stop mọ́tò yín báyìí, ó ní bọ́sẹ̀ máa bọ́lẹ̀, ẹ̀rọ pẹ̀ ń wo war film ni. Social media, I know it has come to stay, àmọ́ ìwọ̀ntúnwọ̀nsì lèèyàn fi ń ṣe ilé ayé. Bí a bá ṣe é báyìí lénìí, ẹja tún yí padà lọ́la. Kì í ṣe gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ séèyàn lèèyàn gbé sórí social media. Ibi téèyàn ti ń wá òótọ́ lórí social media ló ti ń rí rọ́rà. Ẹlòmíì ò tí ì jẹun léni o, oúnjẹ tó jẹ bíi oṣù 2 sẹ́yìn, á post ẹ̀ láàárọ̀ yìí. Ìwọ tí ò ní tẹ́lọ́rùn wa máa ní, "Ah, èèyàn kan ló ṣà ń jẹ ṣàwámà."
God abeg, ah, God when.
Wàá bẹ̀rẹ̀ sí máa sáré àsápajúdé níbi tó yẹ pé ẹni tó ń wò yẹ tó ń wò pé oúnjẹ tó jẹ láàárọ̀ yìí, inú ẹ̀ ṣì empty. Social media ti mislead so many people, so people need to understand that don't let your fans dictate how you will live. Má jẹ́ káwọn tí wọ́n ń tẹ̀lé ẹ kí wọ́n mọ̀ jẹ́ olùdarí ìrìn àjò ilé ayé ẹ.
Ìwọ ló yẹ kó máa fún wọn ní ọ̀nà.
Be true with yourself. Ìwọ tó bá wò ó pé mò ń lo iPhone 11, pé kò bá status mi mu, lọ ra 15 fún mi, màá gbà. Mi ò ní sáré àsápajúdé kí n pé bí mọ́nú pé torí mo fẹ́ ra iPhone 15, pé torí mo fẹ́ káwọn èèyàn rí pé mi náà ń grow. Ibi tí n bá tó mo tó, nǹkan tí n bá tó mi ò ní tó. Ìwọ kọ́ mo fẹ́ live life mi fún. Ibẹ̀ ló ti ń dín pẹ́lú mi lọ ń gba mọ́tò hire purchase, nǹkan tó mọ̀ pé ò lè rí san padà.
Àtúnwá dẹ̀ tẹ́.
Tí mọ́tò tí mò ń lò bá tẹ́ lọ́rùn, ra Benz. Ah, wọn kọ Benz, wọn.
Wọn kọ lẹ́dàá mi mọ́ Benz, wọn.
Wọn ọlẹ́dàá mi sọ pé òun ò rọ̀ mọ́ Benz.
Rọ̀ mọ́ Benz.
Ó fẹ́ lo Benz, ẹ ṣàánú mi, mo need help.
Help me.
Ẹ jẹ́ n send haza.
Ẹ má béèrè urgent 2K, iṣẹ́ lèmi náà ṣe débẹ̀. Ẹ wojú tó fresh inú studio yìí, nítorí mi ò sí lórí location. Ní bá lọ set nsìn, ó máa jóná wá ni. So people need to understand ní pé bó ṣe need help lèmi náà need help. Mo post video kan ní ọjọ́ wo tí mo ní, ah, the way bí Snapchat ti ṣe rí i gan, akọ̀jẹ́ kéèyàn fine anyhow ni. Ọlọ́run má jẹ́ kẹ́ni tó yẹ kó ṣìyàn láàánú máa pèèyàn mentor. Èwo ni kéèyàn ṣí fún kéèyàn fine bẹ́ẹ̀ kò sówó lápò? Ṣé app kan wà tó lè sòótọ́ ọ̀rọ̀ fún yàn?
Pé Account balance dàbí radio frequency.
Kíkọ ṣe kámẹ́rà app yẹ kó kọ̀ ní "You are broke", kọ́hún yẹn mọ̀ pé you are broke lóòótọ́, bọ́ olúwẹ̀ fine kalẹ̀, ẹ olúwẹ̀ wá jọ inspirational speaker, ẹni tó yẹ kó fúnyàn ní bóyá bí one thousand Mentor ìjọ mi ò ṣe chairman, ẹ ṣá help me, mo need help.
Ẹ máa pé, ah, boss, ah, chairman. Ó dáa.
Ọmọ méjì ló wà nílé, ìyàwó ń bẹ nílé, bàbá mi ti fọ́ lójú, ó ní glaucoma. Bẹ́ẹ̀ ni, àmọ́ ń tọ́jú arúgbó pọ̀ lọ́wọ́ mi tí mo ń tọ́jú. Great grandmother ìyàwó mi ṣì wà alive.
Great grandmother.
Yes.
Wow. Tó.
Ah, ẹ wo, ẹ ṣe.
Bọ́dá Láre, ẹ wá jẹ́ kí n dá yín padà díẹ̀ torí àtijọ́ tí mo ti mọ̀ yín, mo máa sọ lórí ètò léni pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí yín 2019 yẹn ló jẹ́ kémi gangan mọ̀ yín pé Lanre Adédiwúrà, torí lóòótọ́ ó lọ viral. Ọ̀rọ̀ pọ̀ láàrin yẹn, Yorùbá nìsan láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀.
Ẹ̀rí mi pa o.
Àmín. Ẹ wá jẹ́ ká wò ó, ṣé tá bá ní ká máa ṣẹ̀ṣẹ̀ yọ blame ọlọ́pàá ni èmi ni, àmọ́ ṣé Nigerian policing láti 5 years ago tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ ní 2019 sí ọdún tá a wà yìí, ṣé ó tiẹ̀ níyàtọ̀ pẹ̀lú nǹkan tá à ń gbọ́n gbòòrò àti nǹkan tó ṣẹlẹ̀ sí yín?
Fún àwọn tí wọ́n ní owó, tí wọ́n ní ipò, tí wọ́n ní orúkọ, láti gba ọlọ́pàá as escort, ó yàtọ̀ sí wọn o.
tí wọ́n ní
Àmọ́ fún mẹ̀kúnnù, kò sí ìyàtọ̀. Tẹ́ ẹ bá rí ìṣẹ́wọ́ tọ́lọ́pàá fi máa ń dà tẹ̀lé àwọn tí wọ́n ní ipò, bí wọ́n bá dọ́dọ̀ mẹ̀kúnnù, ẹni tó nípò á sọ̀rọ̀ sí wọn bó ṣe wọ́n. Bí wọ́n bá dọ́dọ̀ mẹ̀kúnnù, àwa lọ́mọ ọmọ halẹ̀ mọ́. Kò sí yàtọ̀. Mo ṣẹ̀ṣẹ̀ convict ẹni tó yin lọ́ọ̀yà, tó pa lọ́ọ̀yà ní December lọ́dún wo. Recently a gbọ́ cases. Ojoojúmọ́ tó bá ṣí social media, wàá gbọ́ case ọlọ́pàá kan bí kejì. Nígbà tá a bá fogún ọdún pinlẹ̀ wèrè, ìgbà ogun la tó fẹ́ ríran wèrè wò ní pópó. Ìgbà tá a bá fogún ọdún tún ọlọ́pàá ṣe, ìgbà wọn la tó fẹ́ jàǹfààní ọlọ́pàá gangan? Ọlọ́pàá tó yẹ kó mọ̀ dáàbò bò yàn, wọ́n wá ń kó gìnì.
Kéèyàn rí wọn, kéèyàn kínú èèyàn dùn, kéèyàn kí wọn dáadáa.
Wọ́n ti kọ́ lórin, wọ́n ti sọ lọ́rọ̀. Tó bá ti rí black oró pé tètè mérè kíní kankan ti kọ́ ń bẹ̀, ń bá ọlọ́pàá tẹ́rù ń bà mí, ń bá wá rólè nǹkan kí n mọ̀ tọ̀ sára. Èèyàn wàá mọ ọlọ́pàá yàtọ̀ sólè. Ìgbà tí ìyàwó mi lóyún àkọ́bí mi, mò ń drive lọ ní ọ̀nà Old Abẹ́òkúta Expressway. Mọ́tò náà sì ń tẹ̀lé mi, bẹ́ẹ̀ ló ń flash iná, lẹ̀rù ń bà mí. Mi ò ṣáà dúró, á fẹ́ overtake mi, mi ò dúró. Nígbà mo débi Dọ̀pẹ̀mú under bridge, mo bá park níbi mo ti rérò, mo bá ṣílẹ̀kùn lẹ́sẹ̀kẹsẹ̀. "Kí ló dé? Kí ló dé?" Ló bá park, ẹ̀rọ kan fẹ́ ya war film ní Spartacus lè máa rò pé fẹ́ yà. Ló bá bẹ̀rẹ̀ kí ni kankan, "We are trying to stop you." Mo ní, "I can't stop, I don't know you."
Ẹ wà branded.
Aṣọ dúdú lẹ wọ̀, ẹ wọ uniform. Ṣé mo mọ̀ bí ẹ fẹ́ gba mọ́tò lọ́wọ́ mi ni?
Forúkọ dánimọ̀ gan. pé Nigerian police.
Ló bá ní, "Woman, go to the back." Mo sọ fún yàrá, mo ní tó o bá dìde níbi tó wáyé, ó ń ṣọlọ́, ó ń ṣe ìyàwó mi mọ́ látẹ̀ni, ó mọ̀ bọ́lọ́pàá lọ ni.
Ọlọ́pàá lọ padà.
Ìwọ ló ra mọ́tò sí mi di tó ní kí ìyàwó mi lọ. They are so
Ní ìfẹsẹ̀ máa sọ pé nǹkan báyìí ló ṣe o.
Their approaches. See, I'm not saying this because I have a thing for them lórí nǹkan tó ṣẹlẹ̀ ní 2019. Approach wọn, although mo ti meet a few officers yẹ pé ẹ má jẹ́ aborí Ọlọ́run mọ́lẹ̀ o, their approach was civil. But iye téèyàn meet tí ó wà civil ti pọ̀ ju èyí tó civil lọ. Èmi à stop yín tẹ́ ẹ bá ti rí nǹkan fún akọni park.
Àdìlé ẹ.
Park yẹ tí n bá gbọ́ park nsìn, 2019 ló máa ń rán mi létí. Ẹ̀rọ pa amusement park mo fẹ́ rántí ni, kò ń ṣe amusement park. Park ọjọ́ tí wọ́n mú mi tẹ́sù drink water ni. Mo ṣẹ̀ṣẹ̀ ya tẹ́tọ́ nílẹ̀ Olújì lóńdó, mo ti padà dé sẹ́kọ̀ọ́, mo lọ salon gẹ́gẹ́ bí ìṣe mi. Mo sì nírun tó pọ̀ ńgbà yẹn, mo ṣe jerry curl. Mo kódà ọmọ mi ń sunkún lé mi lórí ńgbà yẹn ni mo fẹ́ wá fún production meeting kan lọ́gbà. Ọmọ mi ń sunkún gan ní pé bí kí n má jáde lọ́jọ́ náà. Mo dẹ̀ drive out. Ó ní popular place kan ní opposite Abẹ́sán, pé bẹ́ẹ̀ ní Gate bus stop. Àwọn buses máa ń dúró síbẹ̀ tó máa ń gbèrò normally. Mo wá rí ọ̀rẹ́ mi kan tá a jọ lọ yunifásitì, Ọ̀túnba.
Ah, mo kàn wind down ní, mo park sí bus stop yẹn. Ọ̀túnba alpha kí ni kankan, ọ̀rẹ́ mi bá mi gbé ọ̀rẹ́ mi olóyún yìí dé yànà pàjá, ibo ló ń lọ? Mo náà gbà ní, mo dẹ̀ ní kó lóyún yẹn wọnú mọ́tò mi. Ǹjẹ́ kí n jẹ́ negotiate padà wọ títì, bí márúwá kan ṣe block mi nìyẹn. Lọ́wọ́n ọlọ́pàá yẹn bá bẹ́ bọ́lẹ̀ nu márúwá, lọ́ba ní, "Park, park well." Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Lọ́ba ní, "Park well." Woman yẹn bá bending, obstruction of bank. Mo wo báǹkì náà, 2 meters away.
Obstruction Of bank.
of bank. Mo wo báǹkì yẹn, it was 2 meters behind me. Mo ní, "Madam, sorry, that's the bank behind me. I'm not standing in Ìgbà tó rí gbọ́dọ̀ pé lè kàwé, ó ní ẹ obstruction of free flow of traffic.
Not parked in front of.
At that time, At that time, mo bá wò ó pé, "Okay, madam, you know what, it's fine, let me sort this."
LASTMA ló yẹ kó tún nìyẹn. Má bínú.
Mo bá bọ́lẹ̀ pé kí n lọ bọ́ officer tó wà ń tán pé, "Sir, what is the issue?" Ṣé mo kó tó di pé mo bọ́lẹ̀ yẹn, mo wá sọ fún mo ní, "Can I turn off my ignition at least so that I can come down, you orientate me?" Bó ṣe bẹ̀rẹ̀ sí ń try láti struggle pẹ̀lú key mọ́tò mi. Ah ah. Mo bá ní, "Madam, please, it's fine." Mo wá fi mọ́tò yẹn lẹ̀ tó ń ràn, mo bọ́lẹ̀, mo lọ bọ́ officer yẹn tán pé ẹ wà ní Mọ́tò pé, "See what has happened o, what is the issue?
Olóyún yẹn dẹ̀ wà ní mọ́tò yín.
What is my offence?" Woman yẹn para, ó ti bọ́ sínú space mi.
Ní driver's seat.
This driver seat. "Madam, you can't go into my vehicle without knowing the exact reason you stopped me now. You said obstruction of free flow of traffic. This is a bus stop. Explain to me if this is a cancelled bus stop. At least wọ́n máa ṣàgbé signage síbẹ̀ pé cancelled bus stop and no parking, no kíní kan.
No parking, no.
Ok, ẹ jẹ́ kí n pa ignition mi, kí n má run fuel, bóyá kẹ́ ṣàlàyé fún mi dáadáa." Bí mo ṣe bẹ́ẹ̀ ni pé kí n pa ignition báyìí, ó lock aṣọ mi mọ́ steering. Ibi tí mo ti ń struggle, tí mo Obìnrin tí mò ń du ẹ̀mí mi báyìí, tí máa jára mi bàbá yìí, elbow tó gbé báyìí, imú olóyún yẹn ló gbé lọ, imú olóyún yẹn bẹ́jẹ̀ ni.
Ní ọlọ́pàá obìnrin.
Bí mo ṣe mú fóònù mi nìyẹn, mo kàn go live lórí Instagram straight ni, Nigerians see. Ṣé mo bẹ̀rẹ̀ sí í ṣe fídíò. Bó ṣe rí pé mo bẹ̀rẹ̀ sí í ṣe fídíò yẹn báyìí, kí n tó wẹ̀yìn báyìí, wọ́n ti woman yẹn ti pounce lórí olóyún inú mọ́tò, ó ti bẹ̀rẹ̀ sí í na olóyún yẹn, tó yẹ pé wọ́n ní láti rescue olóyún yẹn bọ́lẹ̀ inú mọ́tò pẹ̀lú ẹ̀ ní. Ojú wa tí àwọn èèyàn ti péjọ, wọ́n ti pọ̀ bìbà. Ojú wa tí àti bọ́lẹ̀ inú mọ́tò, wá jókòó pa sínú mọ́tò mẹ́. Àwọn ọlọ́pàá yẹn ṣáà struggle, wọn fẹ́ gba fóònù mi, mò ń fún wọn ní reasonable distance, mo ṣáà go live kíní kan, ọ̀n lọ reinforce ara wọn wá. Ìgbà tó máa reinforce wọn wá, officer tó lead wọn wá, ó jẹ́ ẹni tí mo mọ̀. "Ah, Aminu, what happened?" Ló bá ní, "Ẹ ọ̀gá say we should come to the office, it's fine, we will settle it." Àwọn èèyàn sọ fún mi lọ́jọ́ yẹn pé, "Don't go with them." Mo ní, à mo mọ̀ wọ́n.
Pé ṣe boy police my friend, ẹ jẹ́ àlọ́ ká sọtẹnu wa ká
Thank God ní pé ojú ẹsẹ̀ ń bẹ̀, obìnrin ọlọ́pàá yẹn ó ti bẹ̀rẹ̀ sí í ya uniform rẹ̀ lọ́rùn nínú mọ́tò. Àwọn èèyàn wá ń pariwo nínú videos tí wọ́n àwọn passers by ṣe ń pé ó ti ń yaṣọ mọ́ rẹ̀ lọ́rùn o, ó ti ń yaṣọ mọ́ rẹ̀ lọ́rùn o. Thank God those videos, those moments were covered.
láti fi Implicate probably pé ẹnu òun.
Ṣe wọ Station padà báyìí, wọ́n change story yẹn ni, wọ́n tún bẹ̀rẹ̀ sí ní nà wá sí pé na una tear police woman uniform, you get mind. Mo wo DPO yẹn báyìí pé, "Sir, the way you see me, do you think I would do such to a woman nǹkan kan, let alone a police woman?" Kìíní kan bóyá ní charge them to court. Bá ṣe dèrò Magistrate court nìyẹn o.
Just like that.
I plead not guilty. Wọ́n ní amúṣọ ọtí méjì wá, kíní kan with a beer, kíní kan kọ́ impound mọ́tò mi. Kí iṣu ọtí wa tó dé, wọ́n náà fẹ́ close the court. Ẹ dẹ̀ máa dá a padà sí station. Bó ṣe face Kirikiri nìyẹn. Kódà kò sí pépà tó gbé wa wọ Kirikiri. Àwọn
Wọ́n fẹnu sọ fúnra wọn lẹ́nu
ìyẹn gan sọ fún wọn pé there is no paper bringing them here. Wọ́n ní wọn gbà ó. Ìgbà tó ibẹ̀ náà lọ ti sáré tọwọ́ bọ̀ wọ́n wí orúkọ ọ̀rẹ́ mi, wọ́n change ẹ̀ láti Awóṣòro sí Nwóṣòro. Èmi ò mọ̀ pé strategy ní Nwóṣòro yẹn. Bá ṣe àtolóyún àtèmi àtọ̀rẹ́ mi, àwọn bíi méjì.
Despite pé olóyún yẹn ń bleed.
Olóyún yẹn náà tẹ̀lé òun náà, ó sun prison mọ́jú o. Bá ṣe sun Kirikiri mọ́jú nìyẹn. Macaroni was very instrumental then, òun ló ń gbé family mi kiri nǹkan kan. Mo fẹ́ lè sọ pé gbogbo stress ìgbà yẹn gan ló affect daddy tí a fi tètè mọ̀ pé site wọn ti ń lọ. You understand? So later kó tó sọ fún wa pé ojú ọ̀wọ́n ó dàbí ìgbà tó yẹ pé shadows ló ń rí, time ti lọ. Glaucoma kẹrì ò ṣe treat, it can only be managed. So gbogbo period yẹn ṣá, wọ́n ṣá help me. By the time ta dé Kirikiri la realize pé wọ́n deliberately change orúkọ yẹn from Awóṣòro.
So that àwọn tó bá ń wá wọn wá, wọ́n á ní there is no name.
Wọ́n ní kò sí orúkọ tó ń jẹ́ Awóṣòro ń bí. Wọ́n á sọ fún wọ́n ti ṣe naming mi fún ẹbí nìyẹn o. Nwóṣòro tó gbé ẹwọ́ bí ló máa gbé ẹ jáde o. Tó bá lọ sọ pé Awóṣòro lórúkọ ẹ, ò lè jáde o. So it was in the prison I saw so many things, despicable things tí ọlọ́pàá ti ṣe fún àwọn mẹ̀kúnnù.
Àríṣà ọlọ́pàá.
There's a case of one young boy, ọmọ yẹn minor ní, bóyá 15, 16, 17 years. Ọmọ yẹn ní wọ́n change age mi ni, mi ò tí pé 19. Reason tó yẹ change age ẹ̀ ni pé kó má bàa lọ juvenile prison.
Kó lè lọ prison àwọn àgbàlagbà.
How can you be that heartless and inhumane? So ẹ má jà parọ́ tanra wa, Ọlọ́run ọba nìkan ló lè kó wa yọ. Fún gbogbo àwọn ọlọ́pàá tó ń ṣe dáadáa, mo tún sọ ọ́, Ọlọ́run á túbọ̀ máa ṣọ́ yín, Ọlọ́run á máa túbọ̀ máa bùkún wọn. Àmọ́ fún gbogbo àwọn bad eggs tó wà ní police force, ní ògbógbò ṣe ń jẹ́ tọlọ́run, àṣìṣe ò ní ṣe yín kẹ́ má lọ pa ẹni tí ò ṣẹ̀. Àmọ́ Ọlọ́run á yọ yín jáde bíi jìgà báyìí kúrò ní force yẹn, tá a fi fọ force yẹn mọ́ lágbára Ọlọ́run ọba.
Àmín.
Torí tá a bá láṣìṣe máa ṣe kó lè tábọ̀ ọmọ ẹni.
Ọmọ. Torí mo rántí incident ẹ, very goosebumps lára mi. Ah, olóyún Nàìjíríà àdẹ̀ ń sọ̀rọ̀ yìí every other time pé even correctional centers, àwọn èèyàn wọ prison facility, correctional homes as even better people.
Rugged Mama gbìyànjú o, Bíọ́lá Adébáyọ̀, Jigan Bàbá Ọjà, gbogbo wọn mọ̀ gbogbo àyínká Mr Latin ṣe rí correctional center tẹ mẹ́nu bà yẹn, má lọ bẹ̀ o. We don't have rehabilitation centers. We have places that make people even harder, tougher, I'm telling you.
Kò ṣe pé wọ́n ń tún ayé èèyàn yí padà.
Bó bá wà ní cell prison, rule kan ní pé bó bá máa ṣègbọ̀nsẹ̀, kò gbọ́dọ̀ rùn.
Báwo lèèyàn ṣe máa
Aṣọ tó sì separate yàrá pẹ̀lú ṣáláńgá wọn tó ní, ó ti ya yamayama. Bó ló ṣe ṣègbọ̀nsẹ̀ Bó bá sì rùn kẹrẹ, ọ lọ kó sọ́kàwé.
tí ò ní rùn?
Ọ̀nà tí òfin ní rùn náà ni láti fa sìgá.
So ẹni tí ò tiẹ̀ mọ sìgá fà tẹ́lẹ̀ gan, Wàá kọ́.
Tó bá mọ̀ fa tẹ́lẹ̀, ọ̀ fà o. Torí bọ́ bá ṣe ń tó ọ ṣe ń ṣú lọ sí ń fa sìgá, kó òórùn sìgá lè bonú yàrá. Bí ìgbẹ́ rẹ bá lè rùn, ogun dé. Ẹ mọ́ bínú pé mo mention ìgbẹ́ lórí program, is a very filthy thing. Àmọ́ ìparọ́ tán yìí, prison, Nigerian prison, àfikọ́ lọ́wọ́n ọba kó wa yọ. Èmi ò wá lè sọ́nsìn yìí o, wọ́n ní Ṣeun Kútì bá wọn kọ́ toilet. Mi ò wá lè sọ bóyá ẹlòmíà bá wọn kọ́.
Ṣé toilet ẹyọ kan nínú bíi toilet 300, nínú bíi toilet 500?
Ìyá mi, ọ̀rọ̀ mọ̀ pọ̀ nùwé kọ́bọ̀, mo mọ̀ mo ní kékeré ni. Ẹ wo, èmi ṣàmọ̀ pé Ọlọ́run kó mi yọnu tìyẹ. Wọn gbé rest in peace lórí ọ̀rọ̀ mi, wọn ò ní àṣìta ìbọn bá mi, accidental discharge kìíní kan. Àìmọye èèyàn tó yẹ pé accidental discharge ló sọ́dọ̀ èrò ọ̀run dè ní. Èmi mo ṣàṣì wà láyé, mo ṣe ń live. Mo tún wúrà, Mo tún sọ story.
Lẹ́tún sì lè sọ story. Ah, ẹ̀yin èèyàn wa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Yorùbá, wọ́n ní àkímọ̀rìn kò rí máa ń mì.
Kò rí mọ́ mi o.
Báwo lèèyàn ṣe wá fẹ́ ṣe àwọn tó kó mọ́rógà nǹkan tó yẹ pé wọn ò mọ wá, wọn ò mẹsẹ̀, àti ẹ̀gbọ́n àwọn tó wá ń ṣiṣẹ́ yìí gan-an náà, ìgbà míì àwọn kan ni wọ́n ń ṣe time. He who does the crime sometimes does not do the time. Ó ní àwọn pàṣípàrọ̀ orúkọ àti gbọ́ a lot of things, but lágbára Ọlọ́run, gẹ́gẹ́ bí àlejò mi ṣe sọ, Ọlọ́run á bá wa fọ Nigerian police system, Ọlọ́run á bá wa fọ̀ mọ́. Ẹ̀yin èèyàn wa, lórí ètò Oyinmọmọ lẹ́ni ẹ̀, now that day is over, àmú kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó ń lọ síbi ìparí. Àmọ́ àlejò mi, arákùnrin Ọlárìnwájú Adédiwúrà, wọ́n ṣe wà ń kalẹ̀ pẹ̀lú wa. Bọ̀dá mi, ẹ wá jẹ́ ká wo lẹ́nu iṣẹ́ gẹ́gẹ́ bí producer. Ṣe iṣẹ́ bíi mélòó ló ti gba ọwọ́ yín jáde? Èwo lọ́lọ́run ṣàmì sí jù, àtàrójú owó tá a tún rérè?
Ẹ má lọ síbi ká rójú owó yẹn, àrójú owó débi èrè. A produce Àpasáyé 2018, a ná 1.7 million, a pa 700,000 padà.
Àpasáyé gan nìyẹn.
Àwọn pààyàn sáyé o, and that was a major frustration I faced ní 2018, kó tó tún di pọ́lọ́pàá tún gbèsè tí wọ́n dé ní 2019. Àmọ́ after COVID-19 lockdown, Ọlọ́run ṣìwé rántí kò mí nípasẹ̀ ẹ̀gbọ́n mi kan tí mo ti mọ̀ tipẹ́ tó relocate, wọ́n wá padà sí Nàìjíríà. Mo tún wá reunite pẹ̀lú wọn. Àwọn ló ní aláṣẹ àti olùdarí John Lee's Films. Àwọn ló tún wá pè mí padà ní 2020. Ah, inú mi mọ̀ dùn. Àwọn ló tún fún mi ní platform láti sọ again. So he gave me about five productions back to back tí mo bẹ̀rẹ̀ sí ń ṣe. I was directing, acting and producing those movies. Inú ẹ̀ ní Ogun Bàbá wà, Ogun Bàbá, Ọjọ́ Ìfẹ́ Bẹ̀rẹ̀, Àṣálẹ́, Apanirun, and one other one like that, Omijé Ọkàn. I did those movies back to back. Ibẹ̀ ni àwọn èèyàn tún ti bẹ̀rẹ̀ sí ń gbúròó mi padà. Ah, Lanre Adédiwúrà ṣì wà ní industry. After tí mo wá ṣe àwọn productions yẹn tán, ìgbà yẹn mo wá decide pé, ah, Ọlárẹ̀wájú, ó rérè lọ máa act, ibẹ̀ lèrè wà. Àwọn náà ṣe ń gbàdúrà wípé àtúnṣiṣẹ́ tó tún lámìlàaka sí, so that àwọn brands náà tún associate pẹ̀lú wa, àwọn náà dá ambassador, àríṣẹ́ ńlá gbà bá wá sínú studio èyí.
Ká tiẹ̀ wo bọ̀dá tó káwọ́ gbéra bí olótùtù ìyá.
Ẹ bọ̀dá Ṣàkọ́.
Yẹ bọ̀dá Ṣàkọ́, ká tiẹ̀ wọ́n pé kí ni wàhálà yín gan, ẹ̀yin ẹgbàá
100,000. Ah, 1 million tí ẹ lẹ́pẹ́, Ọlọ́run á jẹ́ kẹ́ tó bẹ́ẹ̀ kẹ́ jù bẹ́ẹ̀ lọ.
Àmọ́ bí bọ̀dá Ṣàkọ́ bá ti ń expect yẹ tẹ́lẹ̀ kọ́ mọ̀ ro.
Kò sọ ṣẹ́ ń tún pé ó dà gẹ́gẹ́ bí olùdarí, producer, writer, actor, ẹni tó ti rí lé tó ti rí ta ẹni mọ́jọ́ mẹ́ta rí pé àwọn èèyàn wa tuntun ń lọ a step further, wọ́n ti ń kúrò lórí the conventional YouTube, wọ́n ti ń gbìyànjú láti to owó pọ̀ láti lọ bóyá irú Netflix, Showmax àtàwọn platform mìíràn báwọn bá tiẹ̀ tí ì dé cinema. Kí lẹ̀yin lérò wípé fún àwọn tí wọ́n bá ṣẹ̀ fẹ́ darapọ̀ mọ́ movie industry, ó yẹ kí wọ́n tiẹ̀ kọ́kọ́ mọ̀ nípa iṣẹ́ yìí, àti pé tó bá fẹ́ lọ àwọn platforms yẹn, èló gan ló yẹ kó o ní lọ́wọ́ tó máa fi rójú owó tú àtúnfi rere?
Ṣe rí, àwọn kan wà tó yẹ pé ó kọ̀ yẹ kó jẹ́ investors, kò yẹ kó bother pẹ̀lú acting, àmọ́ ọwọ́ wọn tó bá ń dé sí ní industry ló máa ń parọ́ tán wọn. Ẹ̀yà ó lè produce kó act lead. Irú wọn lẹ máa wò lórí TV, tẹ máa ẹ ní ṣiyèméjì láti mọ ẹni tó produce, ẹni ẹ ló produce. Torí ẹ mọ̀ pé kò merit role yẹ.
Yẹn ló kówó lẹ̀.
You can be a producer and not play a lead role in Or not even appear.
Or not even appear.
But ìgbà ọ̀tun ti dé, ọ̀pọ̀ èèyàn ló ń kó wọ industry nsìn as investors, tó yẹ pé background lọ́mọ àwọn ẹ̀ ní rí wọn. Àwọn yẹn gangan là ń gbàdúrà fún ní industry. Kò ń ṣe àwọn tó máa kówó dé tó máa tún máa fi nìran lára.
A tún là lé ẹ lọ́wọ́ lórí iṣẹ́ tó mọ̀.
Lórí iṣẹ́ tó mọ̀. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Fẹ́mi Adébáyọ̀, Ọdúnládé, àwọn tí wọ́n decide láti take bull by the horn despite all odds. Wọ́n wọ́n pé, "No, this is worth it." Fẹ́mi Adébáyọ̀ ta mọ́tò. Kò sí nǹkan tí ó tà láti ya Àgẹ̀ṣinkólé.
Wọn sọ bẹ́ẹ̀ lórí
Kò ń ṣe gbìyànjú ló lè ṣe. Mi ò lè take risk bẹ́ẹ̀. Ah, iná tó ti jó ní rí ni nígbà bá ta mọ́tò tí mo yaṣẹ́ tán tó wò ńkọ́.
Yorùbá sì ní iná ìsìsì.
Pẹ̀lú àfihàn kì í jó ní lẹ́ẹ̀mejì, màá tún wá lọ máa mú ọ̀kadà.
Ayédè ló máa sọ wípé òṣìwà ta mọ́tò ńgbà tó mọ̀ pé kò pè é.
But it's a risk, and some of us are willing to take those risks now because there is now a market, open market. The market is so open now that if you are good at what you do, you will make money. Gone are the days where wọ́n máa frustrate ẹ, wà dọ́dọ̀ market ilé iṣẹ́ tó fi 2 million yà, á ní 500,000 òun máa rà. Tó bá ti wáyé sẹ̀pàtà tó lóòótá, wọ́n ti ní group tó ti máa ń bára wọn sọ̀rọ̀.
Association.
Ẹ o lágbájá gbé fíìmù wá, 500 ni mo ná o. Tó bá máa dọ́dọ̀ ní bí ìyá ní à 400 mo lè san.
Àná ìbákan
Tó bá wà wò ó pé, ah, ó dà pé 500 yẹn máa pay mi, ó wá padà sọ́dọ̀ 500. Ah, èmi máa ti change mind mi, mo ti ra fíìmù mi kó tó wá, 450 mo lè san sìn. Wà á tún gbẹ ó sì better, wà wá tàn 450, wà á tún rò pọ̀ ṣe é láàánú. Frustration tá à ń face ń gbà ẹ̀ yẹn, but the market is now open, so you can now sell your properties and produce a good movie and monitor it, and you will make back your money.
Kò dẹ̀ tún monitor.
It's as simple as that. So those time tó bá yẹ pé days yẹn ni, I can't take that risk, but now I can sell anything to do good movies. That's not to say I want to sell my car though. Bá fẹ́ ta mọ́tò yẹn, á jẹ́ pé torí mọ́tò yẹn ń fún mi ní ó ń yọnu, máa ń kú lọ́nà.
ọ̀rọ̀ Ọ̀rọ̀ tẹ́ sọ yìí jẹ́ kí n rántí
Kẹ́ni kan ṣàánú mi kó change mọ́tò yẹn.
Ọ̀rọ̀ tẹ́ sọ yìí jẹ́ kí n rántí mumsy mi gbà táwa kéékèèké tí wọ́n á ní wọ́n máa ń sọ fún àǹtí mi pé kò sí nǹkan tó lè tà, ṣáà máa ta ọmọ mi kí n tó délé. Mo fẹ́ sọ fún ìyàwó yín pé ẹ ṣáà máa kó àwọn ọmọ ńlẹ̀ tí wọ́n bá ti fẹ́ ta nǹkan, ẹ make sure pé ẹjọ́ lá agreement. Àmọ́ family, as a family man, how do you hold up? How does your wife cope with numerous toasters?
Ìyá mi, kẹ́ tó lọ síbi toasters, how do I hold up the family?
Don't lie.
Easy.
Ẹ má parọ́.
Ah, ẹ mú tó tábà of rice ni.
Kéèyàn máa kọ́kọ́ tó báyìí.
Ah, kò easy. Ah, hold up family. Àwọn ọmọ mi sì ń jẹun. Ah, Adérẹ̀mí àtàdé ìṣẹ̀wà, wọ́n ń jẹun fa. Ah, Ọlọ́run ṣàánú ni. Ẹ sọ mí. Ẹ
Báwo la ti ṣe ń cope? Báwo lẹ ṣe ń rí wọn convince regularly?
Ṣé wà ní question tẹ́ béèrè?
Báwo lẹ ṣe ń rí wọn convince regularly?
Ẹ wo, kọ́lọ̀ ń bá mi tọ́jú ìyún adé kí n rówó fi ṣèkẹ́ ẹ̀ dáadáa, because mi ò ní parọ́ fún yín, kò rọrùn. Torí ẹ̀ mo sọ ẹ́lẹ́ pé kò rọrùn láti rọmọ inú èkùrọ́ ṣòróró. Béèyàn ò bá lọ, wọn á wá. Ìfẹ́ tí wọ́n bá ti jẹ́ ṣúgà, èèrà á wá wà. Bọ̀ èèyàn lèèyàn máa mọ nǹkan téèyàn ń wá. You need to know what you're looking for. You're looking for fame and money. If you let women distract you, you may not get it. Èmi mo mọ ibi tí bàtà ti ń ta mí lẹ́sẹ̀. Mo yẹ responsibility mi. I'm not a saint, but I'm just saying, ìwọ̀ntún ìwọ̀nsì.
Ìbùkún ni fún ọmọ ọ̀dọ́ náà. Thank you.
Níbi tí a máa fi àdàgbà ètò rọ̀ sí òun lélẹ̀, àmọ́ kó tó di pé ẹ lọ.
Ṣé torí mo náà ọmọ mi ń jẹun? Ẹ wo mi.
Ó dẹ̀ wá bọ́ déédéé ní o.
Èló ló ń ta ìyá ajá ta ní kọ́ ló ń dọ́mọ ẹ̀ sí?
Àbí? Ẹ láti ọ̀dọ̀ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ AK Media Studios tí wọ́n ṣe onígbọ̀wọ́ ètò Oyinmọmọ, wọ́n ní kò ní dáa ká pè yín wá ká má tiẹ̀ fi stomach infrastructure hàn ní bẹ́ńbẹ́ pé kẹ́ má bínú pó kéré o.
Eléyìí kéré.
Jìgìjìgì.
Gàrí mẹ́rẹ́.
Ìbẹ̀ǹbẹ̀.
Ìrẹsì.
Ìbẹ̀ǹbẹ̀.
Ẹ̀wà.
Ìbẹ̀ǹbẹ̀.
Ẹ tún fi sẹ̀mó sí.
Àfi ha.
Ẹ nílà. Ó yẹ kẹ́ bá ń wá láàsì kẹ́ fata sí. Ó pé.
Bọ̀dẹ̀ Oliver Twist.
Ẹ o, ẹ ṣeun. Mo dúpẹ́ lọ́wọ́ aláṣẹ àti olùdarí AK Media àti gbogbo òṣìṣẹ́ AK Media pátá. Ẹ lágbára Ọlọ́run ọba aláwòrábí, iléeṣẹ́ yín ò ní jóná.
Àmín.
Ẹ gbogbo ohun tí ó ń dùn yín nínú, èṣù ẹ̀ṣẹ̀ ò ní babẹ̀ jẹ́, kò ní pa yín lẹ́kún lágbára Ọlọ́run. Ẹ ṣeun, mo dúpẹ́ eléyìí o. Ah, ẹ wò, góòlù lẹ gbé fún mi. Èmi yẹn tó ń ta gàrí Báàgì rice 48,500 tí ó bá tún ní pọ̀ sí lọ́la.
Rice. 48 Mo ti rà ní 56,000.
Ọlọ́run àṣàánú wa.
Tọ́, ẹ̀yin ẹ̀ wá lórí ètò.
Program yìí pọ̀.
Ẹ ṣe, ẹ tún padà wá ń jọ mi.
Ah, tẹ bá pè mí, ẹ má pè mí lójoojúmọ́. Ìgbé ilé ìyá ṣàmọ́ wa.
Àwa máa sanction tẹ bá ti wálé, máa ra fún ilé ọ̀kan, tẹ bá ti wálé, máa ra fún ilé ọ̀kan.
Irọ́.
Bí Nàìjíríà ṣe máa ṣe fún yàn nìyẹn.
3 4 5.
3 4 5.
Ẹ jẹ́ wálẹ̀ márùn kẹsùn mi lẹ́ẹ̀mẹ́ta.
Bọ̀dà lárí.
Èmi náà
Negotiation yẹn dẹ̀ kí o. Ẹ má dùn ún lọ negotiation
ẹ̀rí pé oògùn bò mí ni nǹkan tí mo gbé yẹn. Ẹ ṣeun.
Ẹ wá lórí ètò Oyinmọmọ, níbi tí a máa fi àdàgbà ètò rọ̀ sí òun náà lélẹ̀ fún gbogbo ẹ̀yin tí ẹ máa ń kan sára sí wa, gbogbo ẹ̀yin tí ẹ wà ní comment section tí ẹ máa ń gbé oríyìn fún wa bẹ́ẹ̀ àṣẹ ń ṣe ẹ̀. Tí ò bá sí ẹ̀yin, kò lè sí àwa. Ẹ̀yin náà ní èjìká tí ẹ jẹ́ káṣọ kó yẹ lọ́rùn wa. Tani Dámilọ́lá Bánirẹ́ tẹ́ ẹ̀ bá jókòó àti wò tá láti ẹ̀ fẹ́ máa ṣe fún? That's why I would always say thank you so very much láti ọ̀dọ̀ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ AK Media àti olùdarí ètò yìí àti èmi tí mo jẹ́ atọ́kùn, gbogbo àwọn tí ayàwòrán agbóhùn sílẹ̀ ẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa. Lágbára Ọlọ́run, iṣẹ́ wa á túbọ̀ máa lọ síwájú. Orúkọ tèmi ò yípadà, Olúwadámilọ́lá Ọmọbánirẹ́. Káfíńrẹ́ àti ìdùnnú pàdé nígbà mìíràn. Ẹ̀yin èèyàn, ẹ mọ̀ pé mo máa sọ fún yín, stay out of trouble. Nǹkan tó o bá ní jẹ, má fi run mú. Be a patriotic citizen of Nigeria. Àṣìṣe ò ní bá wa o. Ire o.
Ètò yìí gàlágà jù, Oyinmọmọ. Ètò yìí